Jésù. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ la gbéga, la fi gbogbo ògo ìfún. Ta la bá tún gbéga bí ò ṣe ìwọ Ọlọ́run? A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe nínú ayé wa gbogbo. Jésù ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, ó mà ṣe. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣe fún ohun gbogbo. Fún ètò rẹ lórí ayé ọmọ. Wọ́n tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ, wọ́n la fi gbogbo ògo ìfún. Wọ́n la yìn lógo, wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ tó pọ̀ lórí ayé wa gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, ó mà ṣe o fún oore ọ̀fẹ́ rẹ. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe fún àánú Ọlọ́run. Jésù, ó mà ṣe o. Jésù, ó ṣe. Wọ́n tó pọ̀ nípa agbára, ó mà ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe. Wọ́n la yìn lógo fún àánú ìwọ Jésù yìí. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a fi yàn ọ́. Gbogbo tó bá yí wá dábí tó ń bá yé wa lọ, adúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n la yìn lógo. Wọ́n la gbéga. Jésù mà ṣeun fún oore gbogbo nínú ilé ẹnìkankan, lórí ẹbí ẹnìkankan, nínú ayé ọmọ, nínú ayé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá, a fi ọpẹ́ fún ọ torí pé o lágbára lórí ohun gbogbo. A yìn ọ́ torí pé Ọlọ́run ni ọ́. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ fún tó ti parí, fún tó ti dáwọ́lé, tó ṣe tán. Dúpẹ́ fún iṣẹ́ ìwọ Ọlọ́run. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ ni gbogbo ògo yẹ o. Ìwọ ni gbogbo ọlá yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Jésù gbọpẹ́, Olúwa gbà yìí. Kábíyèsí, a yìn ọ́. Kábíyèsí, a gbé ọ ga. Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nísinsìnyí, fún ohun tí ìwọ Ọlọ́run yóò dáwọ́lé nísinsìnyí, fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Bàbá gbọpẹ́. Bàbá gbà yìí. Bàbá gbọpẹ́. Olúwa gbà yìí fún ohun tí wọ́n ayé ẹnìkankan lónìí, fún agbára ìdásí ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. A yìn ọ́. Olúwa gbọpẹ́ lórí ọmọ, lórí aya, Olúwa gbọpẹ́. Lórí ẹbí, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọlọ́run àtọ̀ wá ìwọ Jésù, wọ́n tó lágbára lórí ohun gbogbo, wọ́n la bá ní ṣe o. A fẹ́ kó bá wa sọ̀rọ̀ ayé wa lónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ la tẹ̀lé. Ibi tí méjì tàbí mẹ́ta bá wà, ó ní ìwọ Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ó pé nínú àdúrà yìí, ìwọ Ọlọ́run yóò fọhùn jáde. A pé nínú àdúrà yìí, ìwọ Ọlọ́run yóò bù jáde. A pé wàá náwó agbára ńlá, wàá mú wọn tún jáde, wàá ṣe ìyanu nínú ayé ẹnìkankan, wàá dábìrà. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ṣe bẹ́ẹ̀, bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé ẹnìkankan. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé ẹnìkankan. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ nílé ẹnìkankan. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. A ó sì yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bọ́lọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó fún ọ láǹfààní ńlá, ọba tó dá ayé rẹ sí, ọba tí òjòjú ó tì ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí ayé rẹ gbogbo. Mo fẹ́ kó fi ọpẹ́ fún Jésù yìí torí ó lágbára. Jésù, Jésù mà ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó tan ìmọ́lẹ̀ sórí ayé rẹ, ọba tí òjò rìn ní òkùnkùn. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó gbéga lórí ọmọ, Lórí aya ńkọ́? Màmá, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó bá ètò ayé rẹ débi tó dé yìí. Kì í ṣe agbára rẹ o. Kì í ṣe ìmọ̀ rẹ o. Bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe ìwọ bí kò ṣe ààbò Jésù tó péye. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun fún ńlá tó ń ṣe inú ayé mi. Olúwa mà ṣeun fún ńlá tó ń ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa mà ṣeun fún ńlá tó ń ṣe lórí ẹbí mi. Olúwa mà ṣeun fún ńlá tó ń ṣe inú ilé mi. Bẹ́ẹ̀ mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Ẹ ò dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ kó fi ògo fún ẹni tó ní ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ sẹ́. Ọba tí ò dojú tì ọ́. Ọba tó fi ìpìlẹ̀ rere lé ọ lọ́wọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò yí dànù. Olórí ọ̀fẹ́ lámúyàn ọ́. Aláàánú gbogbo mà ṣeun. Jésù mà ṣe lórí ayé mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi àánú fún ayé rẹ. Ọba tó dá ọ sí. Ọba tó pa ọ́ mọ́ tilétilé. Ọba tó pa ọ́ mọ́ tọmọtọmọ. Ẹ ọba tó bọ́ rìnrìn àjò yìí. Somebody lift your voice and just give God the praise right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Lift your voice to him. Lift your voice to him. Appreciate him. Say thank him to him for what he has done for you. Just appreciate the Lord from the bottom of your heart. Lift your voice to him. Thank you, Jesus. Thank you, my Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Jesus. Thank you, my King. Thank you, my Savior. Thank our Lord. Thank our God. I want you to appreciate the Lord right now and appreciate Him for what He has done for you and for what He will do again. Somebody lift a voice and just bless the Lord. Somebody lift a voice and give that praise to Him. Jehovah Shammah, we thank you. Jehovah Nisi, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí o. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Apá rẹ̀ ó gbé, ó ṣe gbé o. Ẹsẹ̀ rẹ̀ ó gbé, ó ṣe gbé. Ọba tí òjò wúwo. Bẹ́ẹ̀ ni ọba tí òjò sọnù mọ́ ọ lọ́wọ́.
Dúpẹ́, dúpẹ́ ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ bọ́ sọnù. Fẹ́ kó yin Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. And can you just appreciate the one that is doing it in your life? Can we just acknowledge the one that is protecting you, the one that is securing your life? Can we just acknowledge that very one? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ lẹ́yìn tó ẹni tó ń pọ̀ ọmọ. That's what he wants from us, to acknowledge him, the one that is protecting us, the one that is securing you, the one that is doing great things in your family. Ẹni tó ń ṣeré ńlá nú ayé rẹ, nú ẹbí rẹ, ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mà ṣeun. Ọba tó ẹ o, ọba tó dá ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo. Amọ́pẹ́ wá, ìwọ la fọpẹ́ fún. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó dáyé, ó dá ohun gbogbo. Ọba tó gùn wá nínú ọlá rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo. Amọ́pẹ́ wá, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Bóyá ọba tó dáyé, tó dá ohun gbogbo. Ọba tó gùn wá nínú ọlá rẹ̀ o. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo. Mo mọ́pẹ́ wá, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Ó bá dúpẹ́ kó fọpẹ́ fúnṣẹ́. Kábíyèsí bàbá mi, ó mọ̀ ṣe. Alágbára gíga o, Olódùmarè ńlá. Óyá, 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 óyá. Alágbára bàbá mi ńlá. Ọba tó dáyé, tó dá ohun gbogbo. Ọba tó gùn wá nínú ọlá rẹ̀ o. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo. Mo mọ́pẹ́ wá, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Ọba tó dáyé, tó dá ohun gbogbo. Ọba tó gùn wá nínú ọlá rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo. Mo mọ́pẹ́ wá, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Ò bá fi fúnṣẹ́ lórí ọmọ rẹ ni, lórí ara rẹ ń kọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Abániṣe ó bọ̀ ṣe. Ò bá sọ pé kò tí ì ṣe fún ọ, ó ń ṣe. Ó yá, dúpẹ́ màmá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó dáyé, tó dá ohun gbogbo. Ọba tó gùn wá nínú ọlá rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin ohun gbogbo. Ẹ wá, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Bóyá Jésù, mo máa dúpẹ́ o, bóyá Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Óyá, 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 Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára, Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún ó ṣe, mo ń yọ̀. Alágbára, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Bàbá Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ẹ bá mi ra bàbá, ọba ògo, ọba rẹ̀ kárí Ṣe lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nu. Ṣé bó ṣe lè fọpẹ́ fún nìyẹn sẹ́? Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ẹ bá mi ra bàbá fọ́ba ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ká ní ayé. Ẹ bá mi ra bàbá bàbá fọ́ba ògo jàre sẹ́. Ọba tẹ́rẹ̀rẹ̀ ká ní ayé. Oníṣẹ́ ńlá. Kò rọ́mọ níyẹ́ fàyà tí bàbá mi. Ẹ bá mi ra bàbá bàbá fọ́ bá ògo sẹ́. Ọba tẹ́rẹ̀rẹ̀ ká ní ayé. Lórí ọmọ o, lórí ẹbí, lórí iṣẹ́ rẹ ni o, lórí ilé rẹ ni o. Ẹ bá mi ra bàbá fọ́ bá ògo jàre. Ọba kẹ́ ẹ̀ràn kan ní ayé. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Bàbá, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Lórí ọmọ, ó ṣé o Jésù, ó ṣeun. Bàbá, ó ṣé o Jésù, ó ṣeun. Lórí ẹbí, ó ṣé o Jésù, ó ṣeun. Lórí ilé mi o, ó ṣé o Jésù, ó ṣeun. Bàbá, ó ṣé o Jésù, ó yẹ fún mi. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó yá yá o, ó ṣé o Jésù, ó ṣeun fún ìpamọ́ rẹ. Ó ṣé o Jésù, ó ṣeun. Alágbára, ó ṣé o Jésù, ó ṣeun. Mo dúpẹ́, ó ṣé o Jésù, ó ṣeun. Bàbá, ó ṣé o Jésù, ó ṣeun. Ohun ńlá tó ṣe ṣá, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Jésù ó ṣé, ó ṣé o Jésù, ó ṣeun. Ah, ó ṣé o Jésù, ó ṣeun. Ó yá, dúpẹ́, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ sẹ́. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi gbogbo ògo fún ẹni tó ní ọ. Láàárọ̀ yìí, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Láàárọ̀ yìí, mo fẹ́ kó fìyìn fún Jésù yìí. Ọba ńlá ni. Ó ní ká wá sẹ́nu ọ̀nà òun pẹ̀lú ọpẹ́. Kò ní Ọlọ́run kò fẹ́ kó wá kó mọ sọ́yà Ọlọ́run, owó yẹn ni mo nídìí o. Ẹ̀yìn iṣẹ́ yẹn ni mo fẹ́ kó bá mi wá jáde o. Kò fẹ́, kò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀ bẹ́ẹ̀ pé kò fẹ́, kò tiẹ̀ kọ́ fẹ́ gbọ́ yẹn lẹ́nu ẹ̀.
Ó fẹ́ kó tiẹ̀ kọ́ dúpẹ́ pé mo tiẹ̀ kó ṣe wà láàyè sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ wà láàyè tó wà láàyè yẹn. Gbà tó bá ti mọ rírì wà láàyè rẹ, ohun tí wàá fi wá lò gbà yẹn, á wá gbélé ọ lọ́wọ́. Ọlọ́run fẹ́ kéèyàn mọ oore. Ó sọ fún, ó sọ, look at the scripture. Ẹ fi ọpẹ́ fún Olúwa from the first of the scripture to the last one. He wants us to give thanks to him. He demands it. He commands it. Ó béèrè fún ni, kò fẹ́, ó béèrè fún. Dúpẹ́ dúpẹ́, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró. Bàbá, àánú rẹ̀ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù níyì, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lára bàbá mi o. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù níyì, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lára. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lára. Ayérayé ẹlẹ́rù níyì, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lára. Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lára. Ayérayé ẹlẹ́rù níyì, àánú rẹ̀ dúró. Sọ fún Ọlọ́run, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask God to forgive every sin. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọra rẹ̀, kò sí bí ẹ̀ṣẹ̀ náà ṣe lè rí, kò sí bó ṣe lè tóbi tó. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá lè mọ̀ pé, ah, mo mà dẹ́ṣẹ̀ o. Ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣídé jì, èyí láti wẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ọlọ́run fẹ́ kó acknowledge wọn pé òfin rẹ̀ rèé, bàbá. Ó ní kò sí bí ẹ̀ṣẹ̀ náà ṣe rí. Ó ní kò bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ náà ṣe lè burú jù, kì yóò tánù. Once you acknowledge yourself before him with a true repentance of heart, not that Olúwa dáríjì mi, ìyẹn kọ́ ni mò ń sọ o. Olúwa dáríjì dáríjì mi kọ́ nìyẹn o. A turn away from sin, ìyípadà ọkàn ńlá, ìtẹríba ọkàn pé, ah, mo ṣẹ̀ sí ọ. Ó ní olódodo ní Olúwa láti dárí gbogbo àṣídédé jì, ní láti wẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ náà. Ó fẹ́ kó o mọ ara rẹ. I want you to acknowledge yourself before the Lord this morning. Mo fẹ́ kó o yẹra rẹ wò níwájú Olúwa. Olúwa, dárí àṣídédé mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Fẹ́ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run kó dáríjì ọ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ kí ìbẹ̀rù lè wá. Ẹ porúkọ Jésù mi tẹ́ ẹ wà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mí. Olúwa fi àánú ńlá gbà mí. Mọ́nà porúkọ Jésù mi tó wà ní. Porí sèkété ìbò parada. Porúkọ Jésù níbi tí ó wà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò ní jẹ́ kí n rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kó farahàn mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò fi jẹ́ kó bá mi pàdé. All my sin that will not allow you That don't allow me to see you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kó fọhùn sórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n tó ò ní jẹ́ kó dá sí mi. Can you lift your voice and ask the Lord to forgive every sin? Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi tọmọtọmọ. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ask the Lord to forgive you. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù. Dá mi láre, bàbá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, sọ fún Jésù, Olúwa dá mi láre. Olúwa dá mi láre. Orúkọ Jésù dáadáa. Olúwa dá ayé mi láre. Orúkọ Jésù kó dá ọ láre. Oh, let God, Jehovah God, set your life free. Olúwa dá mi láre. Orúkọ Jésù mi tó wà. Olúwa dá ayé mi láre. Sọ fún Jésù kó dá ọ láre. Olúwa dá mi láre lónìí. Pé Jésù dáadáa. Olúwa dá ayé mi láre. Olúwa dá mi láre lórí ọmọ. Olúwa dá mi láre lórí iṣẹ́. Olúwa dá mi láre lórí ẹbí. Pé Jésù kó dá ọ láre. Ẹni máa Ísírẹ́lì, dá mi láre lónìí. Ẹni máa Ísírẹ́lì, dá mi láre lónìí. Ẹni máa Ísírẹ́lì, dá mi láre lónìí. Ẹni máa Ísírẹ́lì, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo lérò pé ẹ̀yin tá a lórí fóònù ẹ̀ ń gbọ́ mi. Those on the phone line, the phone line is open. Hallelujah. The phone line is open if you can join through the phone line. And also you can join through the Showers of Blessing. Also you can join through the Akoko Ayomi Radio. You can join to that, really join through that one. So you can join through Akoko Ayomi Radio or tune in. You can join. Hallelujah. And also it's time for us to do our job this morning. At least 27. This is in any 27. Ẹ jẹ́ ká jẹ́ ilé òótọ́. Oya, share it. Hallelujah. Do your part. Let's share it. Hallelujah. Let's share it. Hallelujah. Let's be a blessing somebody. Yeah, begin to share it. Hallelujah. Share it. Share it. Má jò sú ọ. Má jò sú ọ bó ṣe ń tẹ̀ yẹn. Ìyanu àṣẹ yáyáyá. Àpàpà. Tẹ̀ register pé o ti wà. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé o wà níbí. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa, mo dé. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa wọ̀ mí ní agbára. Ohun tí èèyàn need ní agbára Ọlọ́run. You need the power of God. Kò sẹ́ni tí ò ní àdé agbára yẹn. Tí èèyàn bá fẹ́ borí nínú ayé yìí, láti ṣèfẹ́ Ọlọ́run gangan, láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, agbára Ọlọ́run ni. Èèyàn ò lè ṣe fún ara rẹ̀. There is no way. Kò sí bí èèyàn ṣe lè ṣe. Ah, kò sí bí èèyàn ṣe lè ṣe. Èèyàn ò lè ṣèfẹ́ Ọlọ́run fún ara rẹ̀. There is no way you can do it. Ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run bá wọlé, nígbà tí agbára Ọlọ́run bá dé, ìgbà tí agbára Ọlọ́run wọnú ọkàn wọn lọ, ìgbà tí ẹ̀mí yẹn bà lé Pétérù ló di ẹni alágbára láti gba agbára. Ayé yìí ò ṣe fojú wò lásán. Ẹ porúkọ Jésù. Nǹkan mi ò ṣe rọ́ọ̀lù. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa sọ mí di alágbára. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa sọ mí di alágbára. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, màmá. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa sọ mí di alágbára. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára ńlá tí ń bá ayé ẹni ṣe tiẹ̀. Agbára ńlá, agbára tí fi tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Ask the Lord for the power of him into your life. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára ńlá yẹn. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ìwọ ayé mi, gba agbára. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi. Agbára láti tẹ̀lé ọkàn mi bá fún ọ. Ẹ pe orúkọ Jésù. Agbára láti tẹ̀lé ẹ dópin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Ní orúkọ Jésù. Pe orúkọ Jésù dáadáa. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Pe orúkọ Jésù. Wẹ́ẹ̀ kó béèrè fún agbára. Agbára tí wàá fi rí tiẹ̀ láyé. Agbára tí ní fi di ẹran fún ọ̀tá. Agbára tí ipa lóògùn àṣàṣì ayé òkè ràn. Ní orúkọ Jésù tọmọtọmọ. Olúwa gbé mi wọ̀. Pé Jésù kò gbé ọ wọ̀. Olúwa sọ mí di alágbára nínú rẹ, bàbá. Olúwa sọ mí di alágbára. Kí n di kò ṣeé wò, kí n di kò ṣeé pa. Ní orúkọ Jésù, kí n di kò ṣeé mú. Bẹ́ẹ̀ kò béèrè fún agbára Ọlọ́run yìí.
Agbára tí ó dá ẹ̀tọ́ rẹ̀ padà fún ọ. Agbára tó fi bẹ́ẹ̀ gbẹ́ porúkọ Jésù àfi gbẹ́rù dórí tí wàá fi débẹ̀ ní agbára tó fi ní ṣìnà. Ẹ porúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Mo béèrè fún agbára rẹ ni o. Mo béèrè fún agbára rẹ ni. Porúkọ Jésù dáadáa. Ó yá, béèrè fún agbára Ọlọ́run. Béèrè fún agbára Jésù yìí. Olúwa, sọ mí di alágbára nù rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. There's a two different things entirely. Being a Christian, also being also empowered. There's a two different things. It's a process. You must be a child of God, and God will rest his power upon you. You must be a child of God, and God will rest his power upon your life. Yẹn láti béèrè fún ni Jésù náà sọ fún wọn, ẹ lọ dúró kẹ́ ẹ fi gbàgbára. They have believed in him. They have called him his Lord. They have called him Messiah, olùgbàlà wọn. Bó sọ wọn pé ẹ lọ jókòó kẹ́ ẹ gbàgbára o. Because ó ní òun rán yín sínú ìkòkò àti paramọ́lẹ̀ ni o. Inú ayé tẹ̀ ń lọ, ó ní inú láàrin ìkòkò àti ìparamọ́lẹ̀ lẹ́ ń lọ o. Ẹ o, ó dá kí ayé ẹni gbàgbára. Ẹ o, ó dá kó gbàgbára kí ìpín ẹ lè wá kó lè wá sí ìmúṣẹ. Bí ò bá ń ṣe agbára Ọlọ́run ayé Jósẹ́fù, ó tẹ̀rí rẹ̀ rì ni. Inú oko ẹrú ni ò bá kú sí. Bẹ́ẹ̀ bí ò bá ń ṣe agbára Ọlọ́run ayé Paul, bí ò bá ṣe agbára Ọlọ́run ayé Peter, agbára Ọlọ́run ló gbé wọn ró. Agbára Ọlọ́run tí ó gbé ọ ró, béèrè fún lọ́wọ́lọ́wọ́. Tí iṣẹ́ yẹn ò iṣẹ́ rẹ ò fi ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́, tí ìrìn àjò rẹ ò fi ní dàrú, tí ayé ò fi ní gbé ọ ní èso rẹ lọ. Ẹ porúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Olúwa, sọ mí ní agbára. Gbé agbára ẹ̀mí máa rẹ wọ̀ mí. Ẹ̀mí mímọ́ máa bọ̀ wá o. Wá kúnnú ọkàn mi. Ẹ̀mí ẹ o, porúkọ Jésù. Ẹ̀mí wá kúnnú ayé mi. Ẹ̀mí wá kúnnú mi. Ẹ̀mí tí fi borí ẹran ara. Ẹ̀mí tí fi borí ẹ̀ṣẹ̀. Porúkọ Jésù. Ẹ̀mí tí fi tẹ̀lé ẹ dópin. Ní orúkọ Jésù. Gbè fún agbára ńlá. Agbára tó fi wọ ẹ ẹ tó fi wọ the lion's den and you will take all your possession. Agbára tí ẹ̀tọ́ rẹ ó fi gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ wọn. Agbára ńlá. Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Ní orúkọ Jésù. Agbára tí fi kú òlóko ẹrú yìí. Agbára tí fi fọhùn jáde. Ó yá, ó yá, màmá, béèrè fún agbára yẹn. Orúkọ Jésù. Agbára ńlá tí bá ayé ẹni ṣe tiẹ̀. Agbára ńlá èyí tó mú ayé mi gúnrégé. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Olúwa, wọ̀ mí ní agbára yìí látọ̀run wá. Olúwa, sọ mí di alágbára. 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 Gbé fún agbára náà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wá. Tó bá béèrè fún agbára kan, agbára kan ju agbára lọ. Tí yàn bá wá agbára tí ò sí, tí yàn wá agbára lọ, ẹni tó lágbára ju Olúwa ayọjú ńjọ́ kan. Bẹ́ẹ̀ ni, ẹni tó ní agbára ayọjú ńjọ́ kan. Tí yàn bá fagbára lágbára ẹ à ayọjú ńjọ́ kan. Ṣùgbọ́n tí yàn bá fagbára Jésù ṣagbára ẹ, kán tó mú Jésù, kán tó mú wọ, wọn á kọ́ mú ẹni tó fi ṣagbára ná. Kò sí ẹni tó lè ẹ o, kò ṣeé gbé ni bàbá, kò ṣeé gbé ni bàbá yìí, kò ṣeé mú, kò ṣeé gbé, kò sẹ́ni tó lè, kò ṣeé gbé ni. Ikú gbé, ó gbé lágbètì. Bẹ́ẹ̀ ni, ikú ó gbé, ó gbé lágbètì. Agbára rẹ ṣe tèmi o bàbá. Agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o bàbá mi. Agbára ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà. Agbára rẹ ṣe tèmi. Óyá, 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 óyá. Agbára rẹ ṣe tèmi o tọmọtọmọ. Agbára rẹ ṣe tèmi. Orí rẹ ò ní burú. Agbára rẹ ṣe tèmi o. Àpèpà ò ní ràn ọ́ bàbá. Agbára rẹ ṣe tèmi. Àrànsí ò ní mú ọ. Kó fún mi láyé, Ṣe tèmi. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Alágbára gíga kó lágbára o. Abániṣe o, kó bọ́ ṣe. Óyá óyá, kó dá lágbára o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà fa bára. Óyá óyá, kó rí mi kó yẹ fún ìgbàlà fa bára rẹ̀ ṣe tèmi. Ayé rẹ̀ kó yẹ fún ìgbàlà ṣẹ́ ò bá bára rẹ̀ ṣe tèmi. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, wọ̀ mí ní agbára ní àárọ̀ yìí. Olúwa, sọ mí di alágbára ní àárọ̀ yìí. Agbára tí ẹkùn ayé ò kì í mú jẹ, agbára tí àṣàsí ayé ò kì í ràn, agbára tí ẹbọ olóògùn ò ṣe é pa. Ẹ porúkọ Jésù tọmọtọmọ. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé ìpín mi wọ̀. Porúkọ Jésù, that the Lord God of heaven to empower your life. Béèrè fún agbára ńlá èyí tí yàn fi ń mú rere. Béèrè fún agbára ńlá títí ẹ ó fi bọ́ sí. Ẹ béèrè fún agbára ńlá tèmi náà fi rí tèmi ṣe. Agbára kan ló kù díẹ̀ tó tí ò tó tí yóò fi rí tiẹ̀ ṣe táwọn èèyàn ń ṣe lẹ́gbẹ̀ẹ́ olúwẹ̀. Agbára kan ni ò tí ì tó. Agbára tí ó gbé tiẹ̀, ayé ló ń dènà mi. Ẹ sọ pé ayé ló tiẹ̀ ń dèèyàn yàn, ṣùgbọ́n nǹkan kan ni ò tí ì tó tó lè jáyàn gbà. Tó yẹ pé ayé ló tiẹ̀ dó sójú ọ̀nà, ṣebí nǹkan kan ni kò tí ì tó tí yóò fi borí. Ayé ni kò fẹ́ kí n rí ṣe. Wọ́n tó ogun ṣebí nǹkan kan ni kò tí ì tó. Tí kìíní yẹn bá tó, tí agbára yẹn bá tó, wà bọ́ lọ́wọ́ ìdẹkùn ọ̀tá. Ẹ porúkọ Jésù. Líbàkú seketele bogaba lípredoko pirikstaria. Bèrè fún agbára ńlá, agbára tí fi jáde ibi tí mo wà yìí, agbára tí èmi náà fi fọhùn jáde. Gbogbo agbára tó ti jẹ́ kó ohùn rẹ dákẹ́, gbogbo agbára tí ò jẹ́ kó fọhùn, gbogbo agbára tí ò jẹ́ kó lóhùn láyé, ẹ porúkọ Jésù. Gbogbo ipákípá, gbogbo agbára kágbára, ní orúkọ Jésù, Olúwa, tẹrí ẹ̀ bá níwájú ayé mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, mo wá lónìí o. Àgbàtàn ló gbọ̀lẹ́. Olúwa, gbà mí. Mẹ́kọ̀ọ́ béèrè fún ìtúsílẹ̀ ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mẹ́kọ̀ọ́ béèrè fún, I want you to ask for the deliverance of your life. Mẹ́kọ̀ọ́ béèrè fún ìtúsílẹ̀ ayé àwọn ọmọ rẹ gbogbo. Màmá, ó dán kí wọn náà bọ́. Àǹtí, màmá àti bàbá, ó dán kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ogun yẹn. Ẹ ogun téèyàn ò bá ṣẹ́, ah, ó máa ń tẹ̀síwájú ni. Sátánì ò kì í dúró sójú kan. Bẹ́ẹ̀ ni, Sátánì kò ń dúró síbi tán fi sí. Tó ní kó wọ pálọ̀, àwọ̀ yàrá, yóò kúrò kó tó nínú yàrá gan, ó ti bá ní bathroom. Bẹ́ẹ̀ ni, kò ń jókòó sójú kan, ó máa ń rìn lọ ni. Tó bá parí iṣẹ́ tánú eléyìí níṣẹ́ nínú ilé rẹ̀ lòmíì, níbo lòun tún fẹ́ lọ? Àwọn yòókù ó láti ṣí lọ́wọ́ ṣẹ́ ni. That's why the Bible told us, resist him, resist him, resist the devil. Má gbà láyè, resist him and he's going to flee from you. He want you to resist him. Bó tí o kò ń dúró sójú kan, ó fẹ́ máa wá gbogbo ìgbà ní. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbà mí lọ́wọ́ ogun aléniká. Olúwa, gbà mí lọ́wọ́ tó ń dààmú mi yìí, ogun ojú oorun yìí, ogun ojú àlá yìí, ní orúkọ Jésù. Mẹ́kọ̀ọ́ gbàdúà. Olúwa, gbà mí ní kábàbọ̀ sótó ní kábà. Bẹ́ẹ̀ kó béèrè fún ìṣẹ́gun rẹ lọ́rọ̀. Bẹ́ẹ̀ kó béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ ní. Bẹ́ẹ̀ kó béèrè fún ìṣẹ́gun rẹ lọ́rọ̀. Mo fẹ́ kó béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ ní. Olúwa, gbà mí kí ogun mi kó dogun ìgbàgbé. Olúwa, gbà mí kí ìjà mi kó tán lónìí. Olúwa, gbà mí kó mú oore lé mi lọ́wọ́. Olúwa, gbà mí. Orúkọ Jésù. Àgbàtàn là ń gbàlẹ́ o. Olúwa, gbà mí lọ́wọ́ ìtìjú ayé mi o. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn mi lónìí ní orúkọ Jésù. Gbogbo táyé fi ń jà mí lógun, Olúwa, gbà mí. Orúkọ Jésù, gbọ́ ọmọ mi. Ask the Lord to deliver you ní ipò ẹrú tí mo wà. Olúwa, gbà mí lọ́wọ́ àṣetì yìí. Olúwa, gbà mí lọ́wọ́ gbogbo tó ń yíre dànù mọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun ajírégbé, ogun aṣọ ayé ẹni di yẹ̀yẹ́, ogun aṣọ ayé ẹni dòfo. Olúwa, gbà mí lọ́wọ́ ipá òkùnkùn. Olúwa, gbà mí lọ́wọ́ májẹ̀mú ìran. Olúwa, gbà mí lọ́wọ́ èpè ìdílé.
Olúwa gbà mí lọ́wọ́ ìjà ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ ètekéte, lọ́wọ́ àbá òkùnkùn. Olúwa gbà mí lọ́wọ́ ìparun. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Olúwa gbà mí porúkọ Jésù. Olúwa gbà mí. Mo sátọ̀ wá ní. Ask the Lord to deliver you. Gbà mí tọmọtọmọ, gbà mí tayataya, gbà mí tọkọtọkọ lọ́wọ́ ogun alẹ́nìká, lọ́wọ́ ogun alẹ́mọdẹ́yìn ní orúkọ Jésù, lọ́wọ́ ogun abayé ẹni jẹ́. Àní porúkọ Jésù dáadáa. Mo fẹ́ kó gbà mí ni. Olúwa gbà mí lọ́wọ́ pátí-ń-jayé mi lógun ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ kọ́wọ́ tí ń dààmú mi. Olúwa gbà mí lọ́wọ́ ọwọ́ tó ò rí èyí tí ń ṣiṣẹ́ rí nínú ayé rẹ lónìí, ọwọ́ tó ò rí èyí tí ń ṣiṣẹ́ rí nínú ayé ẹ ní orúkọ Jésù, èyí tó ń yí oore dànù ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Mo rí pé àgbàdo, àgbàdo, àgbàdo yẹn dàbí àgbàdo tó ti yín sílẹ̀ lẹ̀. Ẹ wo àgbàdo, ayé ò ní jí oríire rẹ gbé mọ́ ọ lọ́wọ́. Ṣàmì dáadáa. Àgbàdo, àgbàdo, àgbàdo yellow. Hallelujah. Ṣé yellow wà? Ok, yellow náà wà. Bẹ́ẹ̀ pọ́n ti yin sílẹ̀ lẹ̀. Ẹni tó wá fẹ́ tọwọ́ bọ àgbàdo yẹn, ẹni tó fẹ́ jí èso rẹ gbé, lórúkọ Jésù, k'Olúwa kó dójú tì. Ṣàmì dáadáa. Àmín. Ẹni tó fẹ́ jí ìkórè rẹ gbé, k'Olúwa kó dójú tì. Àmín. Ṣàmì dáadáa níbi tó wà. Ẹnikẹ́ni tó fẹ́ jí ìkórè rẹ, tó fẹ́ tọwọ́ bọ ohun tó ti kó jọ, ẹnikẹ́ni ibikíbi tó bá wà láyé, èyí tó fẹ́ jí gbé ní orúkọ Jésù, tó fẹ́ tọwọ́ bọ ohun tó gbé ilẹ̀ yìí, ohun tó ti pè, ohun tó ti yín sílẹ̀ ni o. Wọ́n ti yín kéékèèké ni wọ́n yín lẹ̀ ni. Ẹ̀hun tó ti ṣiṣẹ́ fún kí àgbàdo kó lè kú nínú ṣùkú kó tó di pé lè tán yín, ẹ̀yẹn ti ṣiṣẹ́ bẹ̀. Àgbàdo kó tó di lè tán ti yín sílẹ̀ lẹ̀ kéékèèké, ẹni ti ṣiṣẹ́ bẹ̀ láti inú ṣùkú, láti inú ibi tó ti harvest yẹn. Wọ́n á gbé dóko, á gbé abẹ́ sí yín kó tó yin náà. Wọ́n náà mọ̀ pé ẹni tó yín àgbàdo rí á ti mọ̀ pé nǹkan kò yí sí. Ìgbà mi ọwọ́ yẹn yóò le téńtéńté ní ìgbà tó bá ń fọwọ́ yín, tó ń fọwọ́ yín, tó ń fọwọ́ yín gbogbo rẹ̀ jọ, kó wá gbélé tó fẹ́ fi ṣògì ọkà bàbà. Hallelujah. Ẹni tí máa ń mọ́gì nù. Kí nǹkan wá mú kó wá tọwọ́ bọ̀ ohun tó ti ṣe fún tí ayé fẹ́ dàrú mọ́ lọ́wọ́, ohun tó ti ṣe níbi ìrètí rẹ láyé tí ayé fẹ́ jí gbé mọ́ lọ́wọ́. Àmú retí, very soon wọ́n máa fún mi, very soon wọ́n á ní kí n wá, very soon wọ́n á pè mí. Ẹnikẹ́ni tó fẹ́ tọwọ́ bọ̀ ní orúkọ Jésù, k'Olúwa kó dójú tì. Ṣàmì dáadáa. Àmín. Níbo ló wà sẹ́? Ẹnikẹ́ni tó fẹ́ tọwọ́ bọ̀ ìrètí rẹ gbogbo, that want to destroy the hope of your life, ẹnikẹ́ni tó fẹ́ bá ìrètí ayé rẹ jà ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó dójú tì. Àmín. Ṣàmì dáadáa. K'Olúwa kó dójú tì. Àmín. K'Olúwa kó dìde ìrànlọ́wọ́. Orúkọ Jésù, Olúwa dìde. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, béèrè fún ìrànlọ́wọ́. Olúwa dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ̀mí mi borí gbogbo ọ̀nà. Tó tíyẹn bá borí, ìyanu ló máa ń tẹ̀lé. Wọ ẹ tíyẹn bá borí, when you overcome, ìyanu ló máa ń tẹ̀lé. Tíyẹn bá borí, ìyanu ló máa ń tẹ̀lé. Tíyẹn bá borí, ìyanu ló máa ń tẹ̀lé. Tíyẹn bá borí, ìyanu ló máa ń tẹ̀lé. Ní gbogbo ọ̀nà kó borí. Ó ní gbogbo ọ̀nà kó borí. Ní gbogbo ọ̀nà kó ṣẹ́gun. Ní gbogbo ọ̀nà kó borí pátápátá. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà kó borí. The Lord Jehovah God give you victory. Kí Jésù kó fún ọ ní ìṣẹ́gun. Oh, kí Jésù kó fún ọ ní ìṣẹ́gun. Jésù kó fún ọ ní ìṣẹ́gun. Bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o.
Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, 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 bàbá, bógun ayé mi wí. Óyá óyá, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Ogun àṣetì, ogun kóhun rere wù ọ́ kó má ṣeé ṣe, ogun tí ń gbà ayé ẹni sẹ́yìn. Bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Óyá óyá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Bàbá mi ò, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Alágbára ò bá mi wí. Alágbára ò bá mi wí. Ó yá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Óyá óyá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá o, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Bàbá mi máa ń jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ kó ràn mí lọ́wọ́. Ask the Lord to arise to give you the victory. Olúwa, dìde kó gbè mí níjà. Olúwa, dìde kó fún mi ní ìṣẹ́gun. Olúwa, dìde lórúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ ayé mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, jẹ́wọ́ agbára lórí ayé mi sẹ́. Mo fẹ́ rí ìyanu lórí ayé mi ní ọdún yìí. I want to experience the power of you. Mẹ́kọ̀ọ́ ọ̀nà àbáyọ mi là ní ọ̀nà gbogbo. Mẹ́pẹ́ kó porúkọ Jésù. Olúwa, jẹ́wọ́ agbára ńlá lórí ayé mi sẹ́. Father, manifest your power. Sọ fún Ọlọ́run kó jẹ́wọ́ agbára. The Lord should manifest his power in your life. Ẹ jẹ́ kí n rí agbára yín lónìí o. Ẹ jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Mọ́nà ńlá kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Àkókò ti tó fún àṣeyọrí mi. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Àkókò ti tó fún ohun rere inú ayé mi sẹ́. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Kó palẹ̀ ogun mọ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó porúkọ Ọlọ́run ló lè bọ́ ṣe. Ìkàpàrọ̀ àtọ́lẹ́bà. Màtọ́blẹ̀kú sọ́tọ́lìkẹ́bọ̀. Bakudebo kondo brando sikeleboa. Makideba kampero sikata. Orúkọ Jésù, pé Jésù kó jẹ́wọ́ agbára rẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, arábìnrin yẹn sátọ ọba lọ́jọ́ yẹn. Ó ní, "Ọba, gbà mí." Ọba sọ fún pé tọ́run ò bá gbọ́, ta lòun tó máa lè gbẹ́ ẹ̀? Now buttress that is only God that can. Kò sí wòlíì kankan ò lè gbọ́. Wòlíì kankan kò lè gbọ́. Èmi gangan mi lè gbọ́. Èmi gangan mo mẹ́ tó máa gbà mí. Hallelujah. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni, Ọlọ́run ni kò gbójú ẹ̀ kó gbọ́.
Ọlọ́run kò gbámú kó gbọ́ ọ. Tó bá ti gbẹ̀ ọ́, á rán yàn sí ọ. Hallelujah. Tó bá ti gbẹ̀ ọ́, ọ̀rọ̀ á jáde sórí ayé ẹ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Tọ́lọ́run bá ti gbẹ̀ ọ́, á rán èèyàn sí ọ. Gbà tọ́lọ́run gba àwọn ọmọ Ísírẹ́lì tó fẹ́ gbà wọ́n, ó rán Mósè sí wọn. Bẹ́ẹ̀ ni gbà tọ́lọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì, ó rán Mósè sí wọn, àbí? Gbà tọ́lọ́run fẹ́ gbogbo ayé, ó rán Jésù sí wa. Jẹ́ Ọlọ́run di èèyàn fún ara ẹ̀, ó wá, Jésù wá. So ó máa tó bá gbà akọ́kọ́ wo akẹ́kọ̀ọ́ baná kó tó rán yàn sí ọ. Tí èèyàn bá ń sá pé ẹni tó eléyìí ló máa gbà mí, eléyìí ló máa bá mi, ẹ òfẹ́ bá ń tú. You have to look unto him. Olúwa gbà mí, á wá rán yàn sí ọ. Á fọhùn, á rán yàn sí ọ. Ọ̀ kó fọhùn sínú ayé rẹ. Hallelujah. Àní porúkọ Jésù. Ìdààmú yìí tó gẹ́. Olúwa gbà mí. Enough of this struggle. Ọlọ́run, ẹ ìtìjú yìí tó gẹ́ nú ayé mi. Ìtìjú ẹ̀gàn yìí tó gẹ́. Ẹ o, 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 mo ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ porúkọ Jésù. Ẹ o, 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 porúkọ Olúwa gbà mí. Porúkọ Jésù, Olúwa gba ayé mi. Mẹ́ẹ̀fẹ́, mẹ́ẹ̀fẹ́ o bàbá. Mi ò fẹ́, mi ò fẹ́ owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́, óyá óyá. N ò fẹ́ ó, n ò fẹ́ lórí ayé mi o. Mo fẹ́ ó, n ò fẹ́ owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́. Kínú rẹ dùn, kínú rẹ dùn lálẹ́ níṣẹ́. N ò fẹ́ bàbá, n ò fẹ́, n ò fẹ́ bàbá, n ò fẹ́. Óyá óyá, owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́, óyá óyá. N ò fẹ́ bàbá, n ò fẹ́ lórí ọmọ mi o. N ò fẹ́ bàbá, n ò fẹ́ owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́, óyá óyá. Ọlọ́run kó múnú rẹ dùn. Káyọ̀ rẹ kó kún lórí ọmọ gbogbo. N ò fẹ́ bàbá, bàbá, n ò fẹ́ o. Óyá óyá o. N ò fẹ́ bàbá, n ò fẹ́ o. Owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́, óyá óyá. N ò fẹ́ bàbá, n ò fẹ́, n ò fẹ́, óyá óyá, bàbá, n ò fẹ́ o. Óyá, owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́, óyá, owó lónìí o ṣí lọ́la. Óyá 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 óyá, owó lónìí o ṣí lọ́la. Óyá, lórí ọmọ gbogbo. Owó lónìí o ṣí lọ́la. Gbogbo agbára tó fi ń lo ayé rẹ kó ṣègbé. Owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́ alágbára o. N ò fẹ́ òṣì nínú ilé. N ò fẹ́. Ó yá, sọ fún Jésù. N ò fẹ́ ikú àìtọ́jọ́. N ò fẹ́ gbèsè. N ò fẹ́ disappointment. N ò fẹ́ ẹ̀gànṣẹ́. N ò fẹ́ lórúkọ Jésù. N ò fẹ́, óyá óyá óyá. N ò fẹ́ lórí ọmọ mi. N ò fẹ́ lórí ọmọ rẹ. Ó yá, pé Jésù. N ò fẹ́ bàbá, n ò fẹ́, n ò fẹ́ bàbá, n ò fẹ́ o. Owó lónìí o ṣí lọ́la. N ò fẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa mú kúrò nínú ayé mi ẹ̀gàn yìí. Ask the Lord to remove it from your life. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa mú kúrò nínú ayé mi ìtìjú. Olúwa mú kúrò nínú ayé mi ọwọ́ àṣetì yìí. Ask the Lord to remove it from your life. Olúwa mú kúrò nínú ayé mi. Mo fẹ́ yàtọ̀. I want to experience a change. Mo fẹ́ kí ayọ̀ mi náà kún láyé.
I want to experience a change. Mo fẹ́ kí ayọ̀ mi náà kó ṣẹlẹ̀. Olúwa, mo fẹ́ kí ìṣe tèmi náà ṣojú mi. Olúwa, èmi náà fẹ́ mọ bó ṣe rí. Orúkọ Jésù sẹ́. Ó yá, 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 pọ̀ Jésù mi tó wà. Father, I want to experience it. Olúwa, èmi náà fẹ́ mọ bó ṣe rí. Orúkọ Jésù. I want to experience that joy. Èmi náà fẹ́ máa yọ̀ ìgbé ìwé ìgbélùú. I want to experience that joy. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo agbára tó fẹ́ kí tèmi yàtọ̀ láyé. Gbogbo agbára tó fẹ́ kí ìpè tí ìpín mi yàtọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fẹ́ kí tiẹ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo agbára náà kó tẹríba. Olúwa, èmi náà fẹ́ láyọ̀ ohun rere o. I want to experience I makali power side. Porúkọ Jésù. Olúwa, èmi náà fẹ́ ní ayọ̀ ohun rere. Lord, I want to experience the joy. Sọ fún Ọlọ́run mi tó wáyé. Sọ fún ẹni tó dá ọ. Olúwa, èmi náà fẹ́ ní ayọ̀ ohun rere. Olúwa, èmi náà fẹ́ ní ayọ̀ ohun rere. Èmi náà fẹ́ máa dùn ọkọ láyé. Èmi náà fẹ́ máa dùn ọmọ. Àbálá ní kò porúkọ Jésù. Èmi náà fẹ́ máa dùn owó ìgbélú yìí. Èmi náà fẹ́ máa dùn owó. Ó yá, mi gbúdọ̀ mọ̀ yà. Àṣetì ò gbúdọ̀ báyé mi kalẹ̀. Ó yá, ó yá, ó yá, bọ́lọ̀ wà. Eléyìí ò gbúdọ̀ bá mi kalẹ̀ mọ́ o. Ẹ porúkọ Jésù. Èmi náà fẹ́ máa dùn ọmọ. Kéèyàn jẹun ọmọ láyé. Àwọn ọmọ mi ò gbúdọ̀ dínkù rẹ̀ tẹ̀. Níbo ló wà? Kàbáàlì Paul ṣàìdá. Ọba bẹ́ńtọ́ ni ọ sọ̀rọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ìwọ tó ti ṣe àkìnìyàn tẹ́ ẹ bá ṣe, I will know ẹ ti ṣe. I know you have not. Èmi ẹ̀ pàṣẹ já lọ ẹ fi yẹn lẹ̀. No, mi ì filẹ̀. Pastor, no, come on, leave that alone. No. Hallelujah. Say leave that alone. No, I'm not going to leave it alone. Hallelujah. Press it, press it, press it. Ibi láwọn ọ̀rẹ́ tí mo fẹ́ ṣe ẹ̀ sí mi tiẹ̀ fẹ́ káwọn èèyàn tiẹ̀ mọ̀ kí mo tiẹ̀ máa ń gbàdúrà yìí. No. Ẹ wá jù tọ́ta rẹ̀ dẹ̀ ní. Ẹ lè fi ránṣẹ́ sọ́ta yín. Àbí á dẹ̀ ronú padà ju ẹlẹ̀. Tí ọ̀tá bá ronú padà, tó bá gba Jésù gbọ́, á fi ẹlẹ̀. Olúwa bá mi wọnú ọ̀tá mi kó gbọ́ gbọ́. Bóyá olórí àdúrà pàtó fẹ́ kó kú tí ò sì kú. Gbàgbọ́ Ọlọ́run bá ń ṣáńgì lórí tí ò sì ṣáńgì. Tèkúkú sọ pé Ọlọ́run bá ń wọnú ayé Jésù gbọ́ ọkàn ẹ̀. Jésù lọ wọnú ọkàn rẹ̀ lọ fún mi. Jésù. Báyìí bá dẹ̀ ti mọ Jésù àpá òkè òun yọ̀ǹda fún gbogbo ẹ̀. Ayé rẹ̀ gbà ó gbà rọrùn nù. Gbà tó ti bèrè kó kú tí ò sì kú. Kú béèrè pé Jésù bá ń wọnú rẹ̀ lọ. Ẹlòmíì Jésù náà kúkú kanlẹ̀kùn rẹ̀ kọ ẹlòmíì ti sé ọkàn rẹ̀ lé. Èmi kúkú gbọ́ náà, ọmọ ìparun ní òkú parun náà ni. Ó ti sé ọkàn rẹ̀ lé, ó ti di gbangba-gbangba. He has no even though Jesus knocks at everyone's door. Kò sẹ́ni tí Jésù kanlẹ̀kùn ẹ̀, àti ẹni tó jẹ́ Kristẹni àti ẹni tí ò jẹ́ Kristẹni. Jésù ń kanlẹ̀kùn ẹnikẹ́ni, gbogbo èèyàn. He knocks at the door. I'm standing at the door. Gbogbo, every door of man's heart, Jésù wà ńbẹ̀. Christian or no Christian, ó ń kanlẹ̀kùn ẹ̀. Kò sẹ́ni tí Jésù kanlẹ̀kùn rẹ̀. Kò sí ẹni náà. So that's on that day there will not be any excuse. Mo kanlẹ̀kùn ọkàn rẹ̀ rà. Mo kanlẹ̀kùn ọkàn àbí mi kanlẹ̀kùn ọkàn rẹ̀ rí ni. Mo kàn án, ẹni tí ò gbọ́n pa ẹ̀ gan, ó ń kanlẹ̀kùn ẹ̀. It's knocking because he has put it there in our heart. Ẹ yà ṣe ẹ fi ránṣẹ́ sí pápápá, ẹ pápápá fi ránṣẹ́ sí. There's somebody mo fẹ́ kó gbàdúrà. Gbogbo kola nut, obì. Mo rí i pé wọ́n obì ni. Mo pé obì àbàtà wà. I'm not fans of obì mi ní nǹkan tó ń obì. Ṣùgbọ́n mo ṣe ń wo obì yìí, mẹ́ pé obì yìí ó dúró, ó tóbi tíntìní báyìí. Ṣùgbọ́n okùn wà láàrin rẹ̀. Okùn wà láàrin okùn. Bẹ́ẹ̀ pé wọ́n so obì ní obì. Kola nut. Is anyone that don't understand my language here?
Obì, obì, kola nut àbí kola? Is it kola? Kola is obì ẹ̀yìn tẹ́ máa ń jẹ. It's okay, there is nothing bad in it. It's okay. Caffeine is okay, it's good. Bẹ́ẹ̀ kí wọ́n fi wọ́n dé, wọ́n dé. Ẹ pe orúkọ Jésù. Gbogbo mo ti ń wo kíni látẹ̀kan and I'm just and ìkan náà mo tún rí I'm ah á padà wá. Hallelujah. Ẹ jẹ́ ká múlẹ̀ náà, jẹ́ ká mú ìyẹn á padà wá. Hallelujah. I believe God. Á padà wá. Ẹ porúkọ Jésù sẹ́. Ohun tí ayé fi so ìpín ayé mi mọ́lẹ̀. In any area that any whatever the enemy have used to tie my life. Ohun tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa tú mi sílẹ̀. Ohun tí ayé fi gborin lọ́wọ́ mi, Olúwa tú mi sílẹ̀. Orúkọ Jésù. Ohun tí ayé fi gba oore lọ́wọ́ mi, Olúwa tú mi sílẹ̀. Ibikíbi tí ọ̀tá bá sọ ìpín mi sí. Arábìnrin kan, wọ́n sọ fún ọjọ́ kan, wọ́n lójú ń dùn. Wọ́n ní ojú ni ó. Wọ́n ní ẹni ẹ bá jẹ́wọ́ pé ẹni sọ ẹnu ẹjọ́ ẹjọ́ jẹ́ kó ń jẹ́wọ́, ojú ẹni yẹn wà ní ilé lọ́hùn. Òótọ́ sì ní wọ́n dẹ̀ lọ bẹ̀. Wọ́n bá wọn tó bá lè fomi yẹn fojú. Ó sì fojú ẹ̀ dẹ̀ là. Hallelujah. Life story. Pé ojú ẹni yẹn wà ní kọ́nà ńbẹ̀ yẹn, pé omi kan tó ń gbé síbẹ̀ yẹn ni, pé tó bá lè lọ gbé, tó bá lè lọ gbé kó tọ́ kó fi fojú rẹ̀ ni, pé dá sí ojú àlà. Ó sì ó sì ìyẹn bá sáré kìkì. Hallelujah. Pé níbo ló wà? Ṣàánú, níbo ló wà? Ohun tí ayé fi gborin lọ́wọ́ mi, whatever the enemy have used to rob you of God's blessing, ohun tí ayé fi gborin nínú ayé àwọn ọmọ mi gbogbo, Olúwa dá padà. Ohun tí ayé fi gborin lọ́wọ́ mi, whatever the enemy have used to rob me of, Olúwa pé lójú àlá náà ni, ìbálòpọ̀ ni, ohunkóhun tí ayé fi gba ògo lọ́wọ́ mi o, ẹ pé orúkọ Jésù, ẹni mọ Ísírẹ́lì, dá padà fún mi. Ah, mo lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ibi tí àìgbọràn mi tì mí dé láyé, ah bàbá, tó fi gbóni lọ́wọ́ mi, ní orúkọ Jésù, Olúwa dá padà. Ọmọlọ́run lanu kó pe Jésù dáadáa. Ìkàtàlíbà kú ṣèkèlè bòkàpá. Óyá, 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 óyá. Ohun tí ayé lò láti gbóni lọ́wọ́ mi, ní orúkọ Jésù, Olúwa dá padà. Ọlọ́run, béèrè fún ògo ayé ẹ̀, béèrè fún ògo ayé ẹ̀. Ohun tí ayé fi gbóni lọ́wọ́ mi, ní orúkọ Jésù, Olúwa dá padà. Ẹ̀ṣẹ̀ ni ohunkóhun tí ayé fi gbóni lọ́wọ́ mi, ní orúkọ Jésù, Olúwa dá padà, dá padà, dá padà, dá padà. Ask the Lord to restore back in the name of Jesus. Ask the Lord to restore back. Orúkọ Jésù, ohun tí ayé lò tó fi gbóni lọ́wọ́ mi, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò tí ṣe tó yá ṣe ẹ. Orúkọ Jésù dáadáa. Ohun tí ayé fi gbórin lọ́yà ayé àwọn ọmọ mi, ẹni máa Ísírẹ́lì, Olúwa dá padà. Ògo padà wá, ògo padà wá, ògo mi bú jáde. Let your glory manifest. Ògo ayé mi bú jáde. Orúkọ Jésù, ògo ilé mi fara. Let the glory of my life manifest. Ògo mi bú jáde, ògo mi bú jáde. Ask the glory of your life to manifest. Pé Jésù mi tó wà. Ògo ayé mi fara, ògo ilé mi fara. Mọ́nà lánàá kó porúkọ Jésù. That the glory of your life to manifest. Gbogbo agbára tó dáwọ́ lé ògo, gbogbo agbára tó gbé ẹsẹ̀ lé ògo èèyàn, ní orúkọ Jésù, kí alágbára náà kó gbẹ́sẹ̀ kú. Gbogbo alágbára tó gbé ẹsẹ̀ lé ògo ayé rẹ, ògo ayé mi bú jáde, ògo ayé àwọn ọmọ mi bú jáde, ògo ilé mi bú jáde, ògo ilé bàbá mi bú jáde. Orúkọ Jésù, ògo ayé àwọn ọmọ mi bú jáde. Lànà kó pe Jésù dáadáa. Ògo mi bú jáde. Orúkọ Jésù, that the glory of your life to manifest. Ẹ porúkọ Jésù, ògo ayé mi tàn. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń bínú ògo, kò sẹ́ni kò sẹ́ni gbogbo agbára tí alágbára tí ń bínú ògo. Wọ́n rógo Jésù ìṣe kó pakuru mọ́, kó celebrate ẹ̀, ó ti ó ní yóò kú ni. Ògo Joseph tàn. Mo rí gbogbo yín tó ń tẹríba fún mi pé ẹ̀ ìwọ kẹ̀ níbo? Gbogbo wọn yín wọn bólú lójú Sọ́ọ̀lù, wọ́n yin Dáfídì gbà ìwọ 100 ló pa, ìyẹn thousand. Ògo Dáfídì ó tàn jáde. Sọ́ọ̀lù nípò òun ó tẹ̀rí ni. Ìwọ báwo ni tiẹ̀ ṣe wá yàtọ̀? Jésù sọ pé tó bá lè ṣe lè sí igi gbígbẹ, ẹ bá lè ṣe bá lè ṣe lè sí igi tútù, mélòó mélòó igi gbígbẹ. Bá lè ṣe báyìí fóun táyé wò ń pé kóun kú, bóun ṣe ń ṣe rere, tó ń lọ dáadáa yìí, tó ń ṣe rere, tó ń lajú afọ́jú, tó ń jókòó dìde, tẹ́ gbogbo tó ń bá ń ṣe, he always doing good. Táyé sì dúró kúrò, and the enemy want him to go, the enemy want him to die. Mélòó mélòó ìwọ, báwo ni tiẹ̀ wá ṣe jẹ́? O fẹ́ di manager, o fẹ́ lọ́mọ, o fẹ́ gbáládùn, o wá rò pé ọ̀fẹ́ ni. Kì í ṣọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ kọ́, kò wá easily. Bẹ́ẹ̀ ni, kò ń ṣọ̀fẹ́, kò wá kò. There's a price to pay. There's a price to pay for the glory. Ẹ o porúkọ Jésù kí ayé má bàa jẹ́ tiẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ porúkọ Jésù, let my glory manifest. Ìwọ ògo ayé àwọn ọmọ mi tàn. Ẹ porúkọ Jésù. Ah, ògo mi bú jáde. Porúkọ Jésù, kí ògo iṣẹ́ rẹ bú jáde. Ògo ayé mi tàn jáde. Ògo ayé àwọn ọmọ mi fara. Porúkọ Jésù, ògo ilé ọkọ mi fara. Ògo ilé mi fara. Let your glory manifest. Ògo ìrìn àjò mi bú jáde. O ò gbúdọ̀ ṣẹrú mbẹ̀ ní orúkọ Jésù. O ò gbúdọ̀ dèrò ẹ̀yìn mbẹ̀ láwùjọ àwọn èèyàn sẹ́. Lánàá kó o pe Jésù dáadáa. Ògo ayé mi bú jáde. Ẹ porúkọ Jésù. Lìbẹ́rù sátátátá bàtótótótólikaba màtótótótikaba. Porúkọ Jésù. Màsíkẹtẹlẹbọ màtótótólikaba. Porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ ògo mi bú jáde. Porúkọ ògo rẹ kó tàn jáde ní orúkọ Jésù. Ògo ilé rẹ kó tàn jáde ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, olóore mi dà? Óyá, óyá o, bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Àánú rẹ mo fẹ́, bàbá mi. It's your glory that I need. Bàbá alágbára. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá, olóore mi dà? Ah, bàbá, jẹ́ kó rí mi. Óyá, óyá, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi o nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú. Óyá, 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 olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore ayé mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Kó wọ́ wá, kó wọ́ rí, ó mọ̀nà ayé rẹ níṣẹ́. Olórí ayé rẹ. Bàbá, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ nínú ọdún yìí. Óyá, óyá o, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Bàbá, mo gbọ́ o, ìròyìn ayọ̀. Óyá, wí bẹ́ẹ̀. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Óyá, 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 óyá o, Mi. Bàbá bá mi wá rí o. Ó yá, ògo ilé mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Bàbá, ògo ilé mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Ó yá, fi gbà yẹ mí Olódùmarè. Káyé mi dùn bí oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Káyé mi dùn bí oyin. Káyé mi dùn bí oyin. Káyé mi dùn bí oyin. Ọlọ́run fi gbà yẹ mí. Káyé mi dùn bí oyin. Ó yá, lórúkọ Jésù. Káyé mi dùn bí oyin. Káyé mi dùn bí oyin. Olúwa fi gbà yẹ ayé mi ní káyé mi dùn bí oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Káyé mi dùn. Ọlọ́run kò fìgbà yẹ ọ́ tọmọtọmọ ni o. Káyé mi dùn. Ìkorò ayé rẹ kó jáde sẹ́. Káyé mi dùn bí oyin. Ó dùn joyin lọ. Ó yá, ó yá, ó káyé mi dùn bí oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, káyé mi dùn bí oyin. Ó yá, fìgbà yẹ mí, bàbá mi máa káyé mi dùn bí oyin. Ọlọ́run fìgbà yẹ ayé rẹ ní káyé mi dùn bí oyin.
Remember, I'm blessing the water for 3 days. And please make sure you participate in it. And after 3 days, use it. Listen very well. Sometimes God works in mysterious ways. God uses things to touch our life. Or sometimes I believe sometimes in me, like me, I believe some people faith. We have to sit down. Sometimes God allow it because some people are me on, to a point they love what they see. Tọ́wọ́n bá tí nǹkan ẹ bá fún mi ní sáàmù kan tí màá fi gbàdúrà, ẹ fún mi ní kinní kan, ìgbàgbọ́ wọn ni, and I don't condemn that. Is faith, level of faith ó yàtọ̀. A level of faith come to a extent that you can just say in Jesus' name and you are healed. That's why I don't really have any problem with anything. Ẹ bá tan candle dídí ni tan candle fúnra rẹ̀ ni ibi tí ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́nu ẹni tó sì gbé, but it's a level of faith. Ọlọ́run so far tí o bá ti mú nǹkan kan mọ́, tí o bá ti ṣe oògùn tó o ṣe kíní, that's the level of their faith. No, I don't really, ẹni tó yọ mi sí mọ́, it's okay. That's the level of the faith. Ẹni tó fòróró, so it's the level of faith. And bọ́lọ́run bá ṣe reveal to someone. So I believe God used things as a point of God. Even in the New Testament, I say in the morning, in the New Testament, God used so many people go, "Oh, but the name of Jesus Christ, orúkọ Jésù tó nìkan, you don't need anything." It's okay. Even in the New Testament, the Lord people exercise faith. Paul, God used Paul with his handkerchief to heal. God said, "Anoint, use oil. Let the anoint." Hallelujah. God used the Peter, shadow of Peter to heal. Hallelujah. So God can work even with Jesus Christ. He choose to use a clay to show his supremacy over man. So at this time, so when we talk about dangerous, many of us, we don't know that sometimes when you are in a place, when they are saying certain things to you, if your faith don't really connect, don't stay there. You better go. Because yes, èmi lè wà ní church, wọ́n máa sọ̀rọ̀ mi, a máa ṣe àìgbọràn bẹ́ẹ̀. I mean, jẹ́ that's dangerous part there. So when your faith don't connect to anything, it's better to go. Because the Lord has assigned, if truly, except maybe the person is not right, maybe the other power is saying something, because ẹlòmíì máa fẹ́ sọ̀rọ̀ fún ẹlòmíì inú ayé ẹ̀ kí ìran yẹn ṣe. Ẹlòmíì á sọ̀rọ̀ míì wàá jẹ́jà, á fẹ́ kí ìran yẹn ṣe kó ṣe mọ́ ẹ lára. Pé àníṣe mo sọ fún ẹ pé kó ṣe nǹkan olóòní ṣe wà dẹ́ mọ̀ pé òun sọ̀rọ̀ fún ẹ pé ó ṣe. Yọ pé kó fẹ́ ó rẹ kí nǹkan wà very careful. That's why you need to be very careful to run, jump and jump and jump. Kẹsàn ẹlòmíì á fẹ́ sọ̀rọ̀ pé kí ìran yẹn pé òun sọ fún ẹ pé kó lọ ṣe nǹkan. Wà mí lè ṣe ó ṣe kí ni á fi yẹ pé ó yẹ kó ṣe. Hallelujah. Ṣùgbọ́n once you live the life with God, that's number one, I believe. You walk with a relationship with God, you live the right life with God, and you believe Jesus Christ is your personal savior, and you follow the God's commandment.
You will experience God's power. Yeah, I experience God will use many things to touch your life. But one thing you must believe, and also you must study the word of God to know, because ohun tí ò ti ṣẹlẹ̀ rí. No, God work in a mysterious way, but you also have to know the way of God. I was watching one video one time, and the person hold the goat, and the person hold the goat. Mi mọ̀ bóyá rí fídíò yẹn. Ẹni yẹn mú ẹran yẹn dání, ó ní kó gbogbo ẹ̀ṣẹ̀ àwọn lọ sórí ẹran yẹn, ìdájọ́ yẹn kó lọ wọ́n fẹ́ gbé. No, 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 no. Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ ti lọ sórí Jésù. He has paid the full price. The total anger of God was vexed on Jesus Christ on the cross of Calvary. There's nothing else that can bring things back to life except through his name. It's the name I give to you. In the name of Jesus Christ, every knee shall bow. Through his name, tó gbómi ẹ dání, tó gbómi ẹ, tí ò bá ṣe, tí Ọlọ́run ò bá wọnú omi ẹ lọ, ó tí èèyàn tí ń mu omi náà. So kò strange. So Ọlọ́run ló máa ń dàpọ̀ mọ́ ohun tó gbé sọ́wọ́. So you open your faith, you require a right way with God. Ó wà pẹ̀lú ẹ̀. Èèyàn gan ò lè máa gbàdúrà béèrè pé èèyàn lè wà nú ẹ̀ṣẹ̀ kó ní kórè ọ̀fẹ́ pọ̀ sí. Ó ní kí a máa rí ni. So there's a way you walk with God and you entitled to God's blessing. So these 3 days, I want you to get yourself ready. Máa dẹjà tó bá yẹ pé dẹjà ní sókè náà dédé náà ni Ọlọ́run àmọ́ arábìnrin kan Olúwa sọ fún jọ́ kan, ó fún kókó sọ fún mi fúnra rẹ̀ báyìí náà ni wọ́n ní kó ṣe nǹkan, kó gbàdúrà náà ni. Ah, no, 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 my faith, I believe in the faith. Oh my God, I believe in Jesus Christ. Ó sọ létí mo dákẹ́ mọ́ wò. Ogun ayé ò ní borí rẹ̀. And also, I'm not saying you should go just do anything anyhow. No, I'm not opening you to anything. I want to stop. Pastor ẹni pé ohun tó bá sọ fún wa ká ṣe. No, ìwọ náà wádìí mọ́ kó fi jókòó kí ẹ̀mí Ọlọ́run darí rẹ. Wọ́n sàkiri. Ìwọ náà jókòó fúnra rẹ kí Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run ń bá sọ̀rọ̀. Lẹ̀sìn tí n bá sọ nǹkan fún yín lénìí, ẹ ó yẹ kẹ́mi ọ̀nù rẹ confirm ẹ̀ fún ẹ pé hallelujah. That's how we must carry the Spirit of God. Every child of God must have a discerning spirit. Every child of God, number one gift you must require from the Lord, a discerning spirit. Tó ń bọ̀ báyìí wá ti mọ ẹni tó ń bọ̀. Tó mọ̀ tí mọ ẹni tẹ́ni jẹ́, wọ́n ti mọ ẹni tí lè sọ. That's number one. You must operate in that spirit. Kó discerning spirit. Kó wà lágbègbè. You can sense what is around you. Kó pàdé yẹn, kó wò lẹ́ẹ̀kíní, kó wò lẹ́ẹ̀kejì, ó ti mọ ẹni tó jẹ́. Mẹ́bí kó máa wò yẹn káàkiri, kó máa ní ẹ̀mí kẹ́mi. Báyìí lẹ́mìí kẹ́mi, màmá yẹn bó ṣe rí ẹ̀rí bó ṣe ẹlẹ́mìí kẹ́mi ni màmá onínúure ni. Oríṣiríṣi èèyàn ló wà. Wá gbọ́ nǹkan mi wà rẹ́rìn títí tí a gbọ́ ẹ̀ ó mọ̀ gan pé màmá yẹn ò ní nǹkan kan, màmá gidi ni. Ẹ̀rí bó ṣe ń wò màmá yẹn, wọ́n fọ̀rọ̀ lọ, ó ń bèrè lọ́wọ́ mi. Màmá gidi ni màmá o, fi màmá ní màmá lẹ̀. Ẹ̀rí bàbá yẹn tó bá sọ̀rọ̀ báyìí, bàbá yẹn nǹkan wà nú ẹ̀, kò sí nǹkan tó wà nú bàbá. Ẹlòmíì ti wà tú kíní jù, ọ̀rọ̀ ṣe sọ eré òtẹ̀ ṣe é ṣe létí ẹ̀. Kí ló fi sọ lẹ́ẹ̀kan yẹn náà? Oh no, don't be like something. Let Holy Spirit guide you, the Spirit of God. Hallelujah. So these 3 days we're going to pray upon that water, and after that 3 days, mo fẹ́ kẹ́ ẹ lómi yẹn. Mọ̀ pé as you about to enter the month of May, May tó wà wájú yìí kò ní gbé ọjọ́ wa jáde ń bẹ̀ tọmọtọmọ. Ṣàmì dáadáa, àmín. In this month of May tó ń bọ̀ yìí, wàá jáde. Mo ní ohun tá a bá ní orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí ẹ o lórúkọ Jésù ẹ forí. Ó yá, sọ bẹ́ẹ̀: orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù ẹ forí gbárí o. Mi gbọ́, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ ó yẹ lárí wọn lórúkọ Jésù ẹ forí gbárí omi ìgbọ́sẹ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbá. Ó yá, ó yá, ó yá.
Lórúkọ Jésù, ẹ forí gbárí. Omi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, ó yá, lórúkọ Jésù, kọ́lọ́run kó tún wọn ká fún ẹ o. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Mi gbọ́. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, sọ bẹ́ẹ̀. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí ọ.
Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ pé, Jésù, gbogbo agbára tó yí ìpín padà fún mọ́ mi lọ́wọ́. Ohun tí mo fẹ́, tí mo sọ pé mo rántí lẹ́ẹ̀kan tí mo fẹ́ padà ní ẹ̀ mo rántí. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó yí ìpín padà, that change your destiny, that change your life. Ayé máa ń pààrọ̀ ògo. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Ohun tó yẹ kó jẹ́ tèmi tó gbà mọ́ mi lọ́wọ́ o. Gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ lé ọkọ láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ ọmọ, kí n rọ́mọ bí. Gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ iṣẹ́ yẹn. Àgbà Ọlọ́run ló fi mí sípò, Ọlọ́run kọ́ ló fi ọ́ bẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ó yá, pọ orúkọ Jésù dáadáa. Màkúrà bá kú sekele bó kaba. Ó yá, pọ orúkọ Jésù. Ẹ gbogbo agbára tó yí ìpín padà mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, tẹrí agbára náà bá. Ó yá, pọ orúkọ Jésù dáadáa. Olúwa, tẹrí agbára náà bá. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ohun tó dá mọ́ mi tọ́jà sínú ayé mi. Ohun tó gbé tèmi tó gbélé mi lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù dábí tó wà. Ask the Lord to remove it right now. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tó gbà tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Ai màkàlì Paul ṣáìdà. Ohun tó dá mọ́ mi tí ayé gbé sínú ayé mi. Ohun tó fi sí ìrìn àjò mi tí ayé fi síbẹ̀. Every power that have put the things that's not of God in your life, ask the Lord to remove it. Orúkọ Jésù dáadáa. Gbogbo agbára tó yí ìpín padà mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Àdá àbọ̀ ògòdì àdomirú. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi á sí ipò tó wà yẹn. Every power that put you in that position. Agbára náà kò ṣègbè. Ẹ gba ìpín mi fún mi. Ẹ gba ògo mi fún mi. Ẹ gba ìpín mi fún mi. Ẹ gba ògo mi fún mi. Ẹ gba ìpín mi fún mi. Ẹ gba ògo mi fún mi. Ní orúkọ Jésù. Ohun tí ayé gbélé mi lọ́tí ò ṣe tèmi yìí. Ọ̀run gbà sọnù. Ọ̀run gbà sọnù. Orí mi kọ̀. Orí mi kọ̀. Orí mi kọ̀. Àní porúkọ Jésù. Wọ́n dẹ̀ kórìí rẹ kọ̀. The Lord should reject it right now. Porúkọ Jésù dára. Kórìí rẹ kọ̀. Gbọ́ àdúrà
lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmì dáadáa. Arábìnrin mo bóyá wà ní àdúrà yìí. Mo ti béèrè fún yín ní nǹkan mọ orúkọ arábìnrin yẹn. Arábìnrin yẹn, I don't know whether you are here in Maryland here and also you are a nurse. Ó dà pé ọlọ́mọ méjì ni. I don't know if you are here, if you are hearing me. I don't know your name anymore. Me, I don't know. Please, I have mentioned ọkọ mi sọ̀rọ̀ arábìnrin yẹn láti jọ yìí. Lórúkọ Jésù. If you are here, me, you probably be here. I don't know. Me, I can't. Mi mọ ṣáà pọ̀ arábìnrin yẹn, kọmíṣàn lọ sọ́dọ̀ arábìnrin yẹn. Ọlọ́run méjì ni. Ó wà Maryland yìí, Maryland yìí náà ló wà. Maryland yìí ló wà. I don't know if you are hearing me. Maryland. If you bá ipò gbọ́ mi kàn mọ orúkọ ẹni yẹn ní àdékà gbọ́ wọ́n yà pé mo bá arábìnrin kan sọ̀rọ̀ rí. I've talked to you, but Maryland ilẹ̀ wà. Lórúkọ Jésù, gbogbo agbára tó gbé tí ò ń ṣe tiẹ̀, gbogbo agbára tó yín ìpín mọ́ ọ lọ́wọ́, ibi tó yẹ kó dé tán gbà lọ́wọ́ ẹ̀, where you supposed to be, they rob you of it. Wọ́n tó yẹ kó gbéṣe láyé tí ayé ò fún ọ. Gbogbo wọn tí Joseph wọn fẹ́ yí mọ́ lọ́wọ́ ni o. Ọlọ́run ló yí sí dáadáa. Ó ní ibi lẹ rò sí mi tó wáyé pé Ọlọ́run rò sí rere. Ẹlòmíì wọ́n robi sí ibi bá ní o. Joseph sọ bẹ́ẹ̀, ó ní ibi lẹ rò sí mi. Ó ní ṣùgbọ́n wọ́n rò ó sí, ṣùgbọ́n wọ́n ìpè rẹ̀ Ọlọ́run dá padà sí. Wọ́n ní kó ṣerú kú ni, wọ́n ní kó gbélé èèyàn kó ṣerú kú ń bẹ̀ ni. Ẹ o tọ́lọ́run fi dá ìpín rẹ̀ padà fún. Gbogbo agbára tó fẹ́ yí ìpín ìrìn àjò mọ́ ọ lọ́wọ́.
Pé bó ṣe lọ wàá bọ̀. Gbogbo èèyàn múre, gbogbo èèyàn kọ́lé wọn ní gbogbo ẹ̀. Gbogbo agbára tó fẹ́ fi lé ọkọ ní ọ lára. Rí pàkú sàkúrà bàkàbà. Gbogbo agbára tó ní kò ní rí bí láyé o. Ọlọ́run fẹ́ kó má bímọ, Ọlọ́run fẹ́ kó bímọ. Gbogbo agbára tó ní kò ní níbi ò ní bí tó forí sí. Lórúkọ Jésù, gbogbo agbára jípégbé abàpéjẹ èyí tó pe tiẹ̀ níyà ní orúkọ Jésù, mọ́ọ̀lì káríàbà líprósà tẹ́lẹ̀bọ̀, gbogbo agbára kò dà sán lónìí. Àmín. Ṣàmímí tó wà ní orúkọ Jésù, gbogbo ajípíngbé, ajírégbé, abanijẹ́, asọ̀rẹ́dòfó tí ń bẹnu ayé rẹ lónìí, gbogbo tí ayé yàn fún ọ tí Ọlọ́run ò yàn fún ọ, ní orúkọ Jésù, liparu sekelebo kaba liperu sotolikebo ribaku sekelebo, ohun tí Ọlọ́run ò pé ń tiẹ̀ tó wà bẹ́ẹ̀, ohun tí Ọlọ́run ò pé ń tí ọmọ ẹ̀ tí ayé fi bẹ̀ jùlẹ̀ ayé, ní orúkọ Jésù lónìí, k'Olúwa kó lè jáde. Àmín. Ṣàmì dára ní orúkọ Jésù, gbogbo ète òkùnkùn kó já sán. Àmín. Gbogbo àbá rẹ̀ kó dá sán. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Omi yẹn ní kó mú ọ kó fi wẹ̀. After 3 days, get it for your children. Ẹ ó dà, mo sọ pé tó o bá tọmọ Yorùbá sí lọ́dọ̀ ẹ̀, kó o gbómi yẹn dání, kó o wá gbàdúrà fún wọn, kó o pè wọn náà káwọn náà gbé tiẹ̀ dání. Ìwọ tó ọmọ Yorùbá sí lọ́dọ̀ ẹ̀, tàbí kó wá pè àwọn tó mọ dáadáa, kó ní káwọn náà gbé yẹn náà, pé èrè yẹn náà kó bá wọn, àdúrà tó gbà kó bá wọn náà bí tó wà yẹn. Orí a grace can be transferred. Do you know that a grace can be transferred? You can transfer grace. So kí grace yẹn náà kó bá wọn. Má gbómi yẹn o. Wọn títí mi gan kò sí nǹkan tí mo ní kẹ́ ṣe tí mi ò ń ṣe o. Hallelujah. Pé ó kàn sọ fún wa, èmi ọgán ti gbórí wọlé pápápá. Bẹ́ẹ̀ ni, kò ta ni tí o fẹ́ kí, ta ni tí o fẹ́ kí tiẹ̀ dà pẹ̀lú pásítọ̀ ẹgbà òkìní àánú ló kó tọ́ kí n gbà á gan-an. Èmi náà dákáyè tèmi náà dà. Hallelujah. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí mo ní kẹ́ ṣe tí mi ń ṣe o. Kí n rántí máa jáde bá mọ̀ pé Ọlọ́run náà, mi náà lókun tí mò ń gbé sí mi ní nǹkan kan tí mò ń ṣe. Ọlọ́run náà mo gbẹ́kẹ̀lé. Lónìí à ń gbàwẹ̀ o, à ń gbàwẹ̀. Báwo tó bá tẹ̀ ti gbé kọfí yẹn sí, kó o fata sẹ́nu gan-an, gbàtà rẹ ní ìfìyókù lẹ̀, gbóúnjẹ kó o dé. Kò sí gbàdúrà yẹn ṣe gbà tí ò ní gbàwẹ̀. Má worry, by ending it's okay, I can release you to àkókò mu díẹ̀díẹ̀ ni, kò yẹ gbà mú náà mẹ́rin náà. So lẹ́ni you are fasting to your time. Máa à ń gbàwẹ̀, ó ní ìdí àwẹ̀. Kò sí nǹkan míì ní ìdí àwẹ̀. Kò ṣe gbogbo nǹkan ló ní ìdí àwẹ̀, ṣùgbọ́n nǹkan míì ó ní. Jésù sọ pé irú nǹkan báyìí, irú nǹkan báyìí, nǹkan míì wà. Ẹ lọ wo nǹkan tí Jésù sọ. Ẹ̀mí èṣù ló ń bọ́ ọmọ yẹn jà. So nǹkan ẹ̀mí èṣù nídìí àwẹ̀. Ẹ wò, kéèyàn wà títí kó má rí, ó nídìí àwẹ̀. Kó jẹ́ pé ẹnìkan ló kù, pé gbogbo yòókù, ó nídìí àwẹ̀. Ẹ ṣùgbọ́n ra àmọ́ má gbàjú kó mọ́ ẹlòmíràn àti gbàwẹ̀ ká pé ara ẹ gbogbo ara lè ń fàbọ̀ sí náà o. You know, wisdom, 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 pẹ̀lú ọgbọ́n, wisdom, ah, wisdom. Mo ti rẹ́ni tó gbàwẹ̀ rí pé pẹ̀lú gbà lọ́wọ́ bẹ́ẹ̀, ọgbọ́n ní gbogbo ẹ̀. Ah, kò fọgbọ́n sí ni. Ẹlòmíì, ẹnìkan gbàwẹ̀ níjọ́ kan, mo sọ fún yín rí, gbà tó máa parí àwẹ̀, inú tí àwẹ̀, wọ́n lọ ṣe operation fún ni, wọ́n láti kó àwọn ẹ̀fun jáde torí nǹkan tó mú ó ti banú ẹ̀jẹ̀. Ọgbọ́n ni o, ẹ jọ̀ọ́, ọgbọ́n ní gbogbo ẹ o. Mi ní pé kó mọ ṣe túẹ́túẹ́ náà o, but ọgbọ́n ni, wisdom ni. There's a physical aspect of your life, there's a spiritual aspect of your life. You know how to balance both. There's a physical aspect of your life that require wisdom. There's a spiritual aspect of your life that also you know how to balance both. Ìkan ò gbọ́dọ̀ fìjú kan lọ. You balance it. And the Lord Jehovah God will help us. Kólúwa kó yọ omi ẹ sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Wọ́n tó bá ti gbé dání, the prayer continue begins as of today. Ọlọ́run, lórúkọ Jésù, omi kólúwa yà sí mọ́. Àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Gbogbo èèyàn tó bá ti lò ó, má jẹjà o. Má dẹjà, má dẹjà. Mo sọ fún ẹni, má dẹjà. Lórúkọ Jésù, agbẹ́ Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Kólúwa kó wọnú omi yẹn lọ. Kólúwa kó wọnú omi yẹn lọ.
Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Gbogbo ẹbí lórúkọ Jésù àtàrà, everyone lórúkọ Jésù, ibikíbi tó bá wà, ẹni tó mọ̀ ọ́, ẹni tó mọ̀, lórúkọ Jésù, èyí tó gbé ìgbésẹ̀ yìí, ààbò kó dájú, ààbò kó dájú. Àrùn ọ̀sán gangan ò ní wọlé tọ̀ wá. Ikú àìtọ́jọ́ ò ní gbé ọ lórúkọ Jésù. Kó wẹ ikú sọnù, kó wẹ àrùn sọnù. We activate this by faith in the name of Jesus. The power of God touch this water. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Can somebody shout a big hallelujah? So please, see you by God's grace in the morning. And by God, we probably have a man of God in our midst this morning. Let's see how it's going to work out. So see you by 6 a.m. God bless you. God bless you. Thank you for coming. Thank you for being here. God bless you. Make sure you be a blessing by sharing it. And let's do that. Remember, if I say 27, one person share 27, it will be more than this. That's how I know that we are not really doing it. If 27 is kẹ́ni kankan wá share 27, oh, so that means mo máa mọ̀ pé yes. And gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe yẹn, lórúkọ Jésù, kí Ọlọ́run kó dá yín lò níbi àyè ńlá. Ọ̀run kó ṣe tiyín fún yín, májẹ̀mú iṣẹ́ yìí lórúkọ Jésù kó tẹ̀lé ayé yín, kó rí bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. See you in the morning and also see you in the afternoon. So far we are fasting today, and also in the evening by God's grace. The Lord will help us also tomorrow. The Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Bye bye. Thank you for coming. Bye bye.